Adarí, adarí, no, adarí, ẹni tó ń darí. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá, èwo ni mo tún mú wá fún yín lónìí? Adarí. Kọ́lọ́run darí wa sí ibi tó dáa. Ibẹ̀ lẹ máa ti wá rí Adarí wò, orí Àpáta TV lẹ máa ti rí wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ibo ni àwọn olówó kópa nínú Adarí? Ibẹ̀ la ti rí Adéníyì Johnson, Ọpẹ́yẹmí John àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, eré àgbéléwò tàpàkọ́lé ẹ̀ ní Adarí yìí. No, this movie is very interesting. Ẹ̀yin tèmi, ẹ̀yin ẹ tara ṣàṣà kẹ́ lọ wò lórí Àpáta TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Movie yìí ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀ ni. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé, mọ̀ pé Ìrèmídé kò kì í máa ń mú fún wá fún yín. Ìwọ tó bá fẹ́ mọ̀ bí Adarí ní apá kejì, ẹ wọ kàn tẹ̀ sí mi ní abala ìrántí tó jẹ́ comment section. Tó bá fẹ́ mọ̀ bí ó ní apá kejì, o gbọ́dọ̀ tẹ̀lé mi dé the end, like wọ́n tẹ̀lé mi dé the end bí mo ṣe fídíò wa yìí. Wà á tẹ̀lé mi dé the end tó máa fi mọ̀ bí ó ní apá kejì àbí kò ní apá kejì. So wọ́n kàn tẹ̀ sí mi ní abala ìrántí, èmi á tẹ̀ sí ẹ ń bẹ̀ padà bí ó ní apá kejì àbí kò ní apá kejì. Ẹ̀ńkọ́ tẹ́yin bá wá rí sí Adarí, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá, ibi tẹ́ tí mú owó tó ṣe data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò ó ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa náà kò ní dí láṣẹ Èdùmàrè. Ire lójú owó ń rí, ire lójú wa máa máa rí o. Lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè, láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé, ẹ dẹ̀ má gbàgbé láti comment, láti share and láti like. Ẹ dẹ̀ má gbàgbé láti tẹ subscribe button yẹn. So guys, mi ò rí jù báyìí lọ. A tún máa pàdé o. Ó dàbọ̀. Ire o. Clock it. Bye.